Bla, biye la klɛ, biye mi klɛ azambali. Ifɛsimɔ fa klɛ bɛ, ye. Iku klɛ ahun bɛ o, a yuda kusrɛlɛ. Yida kuberi lɛ zi atibali. Ibo nɔmlu nɛ wíjɛ, ye yiya ye yifo he. Iya plɛlɛ, ya esi mɔ be amale mɔ vale mi tɔbɔ dɛrɛ nya yo he. Gazanbali sɔkulɛ o. Gazanbali sɔkulɛ o he. Gazanbali sɔkulɛ wo yo. Wifale be krɛbɛ ya ezima. Biye trɛvale labla wo yo. Yinyanya krɛ izube. Yedema fɛn va be nɔ alɛ. Dema kwe iva be nɔ alɛ. Defɛblili le be nɔ alɛ. Yedema sɔ va be nɔ alɛ. Amale ma vale mi tɔbɔ anti ye. Amale ma vale mi tɔbɔ zɛnya. Gazanbali sɔkulɛ. Bali sɔkulɛ woyo. Asibo, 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 asibo. Come on, guys, stop. Oh, yeah. Asibo. Asibo. Asibo lɛ. Biye trɛbla, biye la klɛ, biye mi klɛ azanbali. Ifɛsimɔ fa klɛ bɛ, ye. Yiku klɛ ahun bɛ o, a yuda kusrɛlɛ. Yida kuberi lɛ zi atibali. Ibo nɔmlu nɛ wíjɛ, ye yiya ye yifo he. Iya plɛlɛ, ya esi mɔ be amale mɔ vale mi tɔbɔ dɛrɛ nya yo he. Notre Dieu Jésus, nous t'aimons. Notre Dieu Jésus, nous t'aimons. Notre Dieu Jésus, nous t'aimons, oh yo. Parce que tu fais des choses merveilleuses. Tu créas les cieux et la terre. Et tu m'as fait à ton image. Quand j'ai besoin d'une chose, tu me la donnes. Quand je veux l'argent, tu m'en donnes, Seigneur. Quand je veux la nourriture, tu m'en donnes. Quand je veux des habits, tu m'en donnes. C'est pourquoi je voudrais te louer. C'est pourquoi je voudrais te chanter, Jésus. Notre Dieu Jésus, nous t'aimons. Eh, Jésus, nous t'aimons, oh yo. Notre Dieu Jésus, nous t'aimons.